Fún ẹni tó ṣiṣẹ́ àárọ̀, tó jẹ́ pé àárọ̀ tóun lọ bí iṣẹ́ yẹn, àwọn kan night ni wọ́n ṣe, àwọn ti wà nígbà yẹn. Tí aláàárọ̀ náà bá kú ńbẹ̀ tán, àwọn tó jẹ́ pé ọlọ́sàn ni, àwọn náà tún resume. Adẹ̀ràn míì ti pé tó bá ti kú nílé láàárọ̀ báyìí, ìyókù dọ́wọ́ alẹ́ ń gbọ́n bá palẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀hẹ́n, ẹnìkan rèé, Ẹ̀rín Ayọ̀ Samuel, wọ́n làwọn ń wò wá láti ibi iṣẹ́. Mo ti sọ bẹ́ẹ̀ náà pé iṣẹ́ lọ́dọ̀ ẹnìkan, tàbá ní kó kálukú máa fi comment tiẹ̀ sí bẹ́ẹ̀ sìn. Bàbá Ẹ̀rín Ayọ̀ Samuel Adékúnlé, wọ́n ní ibi iṣẹ́ làwọn ti ń wò wá. Mí mọ́ country ibi tó wà.
UK ni.
Tàbá ní kí oníkálukú máa fi ibi tó ti ń gbọ́ wa kán máa fi sọ́ndà comment sìn, mo wà very sure pé ọ̀rọ̀ tó ń kálukú máa sọ, ó máa yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tó ṣe kókó, tó dẹ̀ ṣe pàtàkì, òun ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àgàgà ẹ̀yin tó bá jẹ́ pé olólùfẹ́ wa nìyí, ẹ má bá wa share program yìí. Ẹ jẹ́ ká sáré jọ bára wa sọ̀rọ̀ kan láàrin nǹkan bíi 30 ìṣẹ́jú. Ẹ ó wà very important. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, gbogbo àwọn platforms tẹ́ bá ti belong sí, àwọn groups tẹ́ bá wà, ẹ send ẹ̀ fáwọn èèyàn lórí WhatsApp contact. Ẹ share program yìí káàkiri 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 káàkiri. Ó kéré tán, ẹ bá wa share ẹ̀ bí five times. Mo kàn fẹ́ kẹ́ ẹ pé àwọn èèyàn wọlé, kẹ́ ẹ ní pé kán wá, kán jẹ́ kájọ sọ ni. Ọ̀rọ̀ kan ní a rò pé ṣẹ́rí kan, Saheed Adio, àwọn ní school àwọn wà tán ti ń wò wá. Ọ̀ya, ẹ jẹ́ kó kálukú tiẹ̀ wá kú mọ́ fi ibi tó ti ń wò wá, ẹ kú mọ́ fi bẹ̀.
Àbí nà.
Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ má bá wa share ẹ̀. Sharing yẹn gangan gangan, òun ni kẹ́ bá wa ṣe. Ọmọ Yorùbá tàtà, àwọn ní "I'm in my shop", ibi iṣẹ́ náà ni. Madam Sally, kẹ́ àwọn èèyàn.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá. Ṣé dáadáa la bá yín? Gbogbo lé ń kọ́? Ṣé ń jẹyán? Ṣé ń jẹ kà? Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń kí yín káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan, ẹ máa bá wa ká lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ilẹ̀, má gbàgbé o. Mr Adéwùsì Owólabí ọ̀nà ti wọlé sórí ètò. Saheed Adio, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé, ẹ jọ̀ọ́, sáré bá wa ṣí ẹ. Ẹ rí i pé akẹrù pé ká sáré wá, ó láwọn nǹkan tá a fẹ́ bára wa sọ. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni o, adúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò. Ọ̀yọ́ Aláàfin lèmi ti ń wò yín. Khalifas Bunala ògùn ti rí. I'm watching from Ìta Olúwo nìkòròdú. Tóyìn Ìgbásàn, Ẹ̀rín Ayọ̀ Samuel, wọ́n làwọn ti share ẹ̀. Saheed Adio, wọ́n ní "Tag people and share." Ahmed Rajudeen, wọ́n ní "Great job" àbí "Good job" ni.
Ẹ ṣeun.
Now, ẹ̀yin ẹ̀yẹ́, jẹ́ ká sáré jọ sọ. Tá a bá wá sọ́dọ̀ àárín kan, Ẹ̀rín Ayọ̀ Samuel Adékúnlé baba, a máa nídìí opinion yín lórí ọ̀rọ̀ yìí. Tóyìn Ìgbásàn, a máa nídìí opinion yín. Saheed Adio, a máa nídìí opinion yín. Ahmed Raju, a máa nídìí opinion yín. Alhaji Luku Jazz, a máa nídìí opinion yín lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Ìyẹn tó bá ti dìgbà tá a bá ṣojú òpó lẹ́nìyẹn o, a máa nídìí opinion yín. Gbẹ̀ngà Gbádégẹṣin ní ìmọ̀lú tán wà, wọ́n ní ilé làwọn wà ń táwọn ti ń wò wá.
Àbí bí ayé ṣe ìlú gángan ni.
ara Ara àwọn táwọn ìlú gángan ni.
Ó kọ wájú sẹ́nìkan, ó kẹ́yìn sẹ́lòmíì.
Lẹ́ẹ̀kan sí, kó tó nípa máa jálu agbami ètò gangan gangan gangan, adúpẹ́ lọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ ti share ẹ̀. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ tí ì share ẹ̀, ẹ túbọ̀ tún bá wa share ẹ̀. Ẹ jẹ́ ká sáré jọ sọ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Òun la gbé wá lọ́sàn-án yìí, òun la gbé wá ní àárọ̀ yìí, òun la gbé wá lálẹ́ yìí, òun la gbé wá ní dédé àsìkò yìí. Ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ. Ahmed Surajudeen Haruna, I'm watching you from Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú náà fẹ́ kọ́ wá kọ́ Ìjùbú, àmọ́ ti yé mi now. Madam Sally, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni mo ní a fẹ́ gbé yẹ̀wò.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà?
Ah, ẹ wò, tí ẹ abáníkà máa sọ, a rí wípé gbogbo awuyewuye tó ń lọ lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, wọ́n lọ kóòtù, wọ́n ní pé kinní kan kinní kan, igbá kan, ilé ẹjọ́, this, that, that. Ẹ lákọ̀ọ́kọ́, mo fẹ́ ká mọ̀ wípé kò sẹ́ni tó kọjá òfin.
Kò sí ẹni tó kọjá òfin.
Ìkíní nìyẹn. Ìkejì ni pé kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Ó di méjì.
Ó di méjì. Ṣẹ́rí nílé ayé yìí.
Ah, ọ̀rọ̀ méjì ńláńlá lélẹ́yìí.
Kò sẹ́ni tó kọjá òfin.
Àkọ́kọ́ nìyẹn.
Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ayé bọ̀bọ̀, kò sẹ́ni tó kọjá òfin, kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Bẹ́ẹ̀ ni o.
Catherine Oyèbámijí, watching you live from London.
Wọ́n ṣeun.
Masbi TV, ẹ káàbọ̀, a kú oríire àná, wọn náà ti dá kinní yẹn padà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ Madam Sally, mò ń gbádùn ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó kọjá òfin.
Kò sí.
Kò dẹ̀ sẹ́ni tó kọjá àṣìṣe.
àṣìṣe. Bẹ́ẹ̀
Ọ̀yá, ẹja fọ́ méjèèjì ká tú dáadáa.
Àkọ́kọ́, tí èèyàn bá ṣe nǹkan tí kò bá òfin mu.
Bá mi increase èsì yẹn.
Téèyàn bá ṣe nǹkan tí kò bá òfin mu, òfin á mú. Tí èèyàn bá wá sọ pé à òun gbọ́n tán, òun mọ̀ tán.
Mo gbọ́n tán, mo mọ̀ tán.
Kò sẹ́ni tó gbọ́n tán tó mọ̀ tán nílé ayé yìí. Ah, ẹ má bínú, olótù.
Ẹ̀yọ ìwé ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ kaba ẹja máa ń fojú àgbà wò.
À ń tà láti.
Tí o bá ti wá lọ tán, ẹ kúkú pa gbogbo ẹ wà tó tán.
So à ń jẹ́ kí àwọn aráalé náà fẹ́ mọ̀, kọ́ lè join wa ni, kọ́ lè bá wa máa share, kọ́ lè máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ.
join.
Gẹ́gẹ́ bí
Attitude, àbí ká máa pè ní jẹ́.
Attitude àbí Portable yẹn ni ká lẹ̀.
Ó dàbí pé a pè ní Portable kò gbọ́, ṣé ká máa pè ní Gàfárí àbí kí ni Muslim ni mẹ́?
Lukman.
Lukú ní máa pè ọ́.
So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, olóòtú.
Kò sẹ́ni tó kọjá.
Kò sẹ́ni tó kọjá òfin.
Kò dẹ̀ sẹ́ni tó kọjá.
Kò dẹ̀ sẹ́ni tó kọjá àṣìṣe.
Àṣìṣe. Ah, in fact, topic àgbà àsìkò ètò tí wàá wà interesting. Ó yá, mò ń gbádùn yín.
Ṣé rí ní àkọ́kọ́rọ́ Bàbá Ìjẹ̀ṣà, tí èèyàn bá wá rò wípé òun lórúkọ tàbí òun mọ̀yàn tàbí òun wà ní ipò kan tàbí òun ní agbára kan tàbí òun ní owó kan tàbí òun gbajúmọ̀ kan lọ́nà kan, tó wá rò pé òun lè ṣe bálabàla, òfin máa mú.
kan Ìyẹn ni pé kò sẹ́ni tó kọjá òfin.
Tí ẹ bá rí i pé tí ó bá jẹ́ wípé mo sọ pé kò sẹ́ni tó kọjá àṣìṣe, Téèyàn bá tún wá rò wípé mo gbọ́n tán, mo mọ̀ tán, ǹjẹ́ eku tó gbọ́n féfé, ẹ̀bì ti pa o.
Bẹ́ẹ̀ ni. Mo gbọ́ tán, mo mọ̀ tán. Ọ̀pá.
Ọkọ má sọ ọ̀pọ̀lọ́ tó wá ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Ẹ máa ṣí ẹ, ẹ máa ṣí ẹ.
Tí èèyàn bá gbọ́n pọ́n, wọ́n bá pè à mo ti gbọ́n tán, mo mọ̀ tán, tèmi ló yé mi, kíní kan kíní kan.
Etí n bá ti sọ ní final.
Nǹkan pé kò sí nǹkan tírú wa yìí ṣe tá a ṣe láṣegbé, irú wọn máa ń tẹ́ ni.
Bí ìgbà tó lúwa ẹ̀fẹ́ tó fẹ́ ṣèkí nílùú.
Tí ṣìgìdì bá ti fẹ́ ṣeré ẹ̀tẹ́, yóò ní ẹgbẹ́ mi lọ sódò lọ wẹ̀. Ìyẹn ló dífá fún wípé èèyàn lè lulẹ̀ at any time tí kò bá ṣọ́ra ẹ̀.
At any fucking time. Èwo ni a tún gbé wọlé torí ètò lé nítorí ọlọ́ ẹ̀yìn attitude ètò wà lẹ́yìn gọ́bù ojú rí ọ̀ràn tó wà lẹ́yìn.
Ọ̀rẹ́ o. Èèyàn
Irú gọ́bù tó dé yẹn, kó o dérú ẹ̀ mẹ́ta.
Kò mú wá bì.
Kọ̀ọ̀ràn tó wà lẹ́yìn.
So kéèyàn wá rò pé bóyá à òun gbọ́n tán, òun mọ̀ tán, èèyàn ò lè gbọ́n tán kó mọ̀ tán nílé ayé.
Ò dẹ̀ lè mọ̀ tán.
Ṣé rí nǹkan ibi nǹkan méjì yẹn ni mo fẹ́ ká gbéyẹ̀wò nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Ok, ah, mo like.
Ṣẹ̀dẹ̀ wá rí ìkẹta tó tún dá dàbí rẹ̀ ni pé ọwọ́ ẹni téèyàn ti ń pọ́n lèèyàn ti máa ń tẹ́.
Ah ah, ó tún di méjì.
Ó di mẹ́ta.
Ó tún di mẹ́ta. Ṣé ní sanwó gbogbo àwọn àṣà
Ẹ sọ. Ọwọ́ ẹni téèyàn bá ti ń pọ́n
Àfi nígbà tẹ́ ẹ mú nǹkan kẹ́ tó wọlé sórí ètò.
Kí ala mú wá bèèrè lọ́wọ́ Attitude.
Dákun. Attitude, kí ló fún Madam Stella mu?
ló fi sínú?
Pepsi ni wàá máa ń ní kéèyàn fi wá mi àtọ́ gbọ́ ṣe ń ta.
Ṣé rí nílé ayé yìí, ó yẹ kéèyàn máa rọra torí Ilẹ̀ ń yọ̀.
Ó yẹ kéèyàn máa rọra.
Ilẹ̀ ń yọ̀. Ṣé wá rí i pé point mẹ́ta tí mo raise yẹn, the third one yẹn ni màá kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ok, àwa develop ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, ipe tí ọwọ́ ẹni téèyàn bá ti ń pọ́n lèèyàn ti máa ń tẹ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti ń bá àwọn èèyàn ṣe pọ̀, tá à ń bá wọn ní ìbáṣepọ̀ tàbí ìbárẹ́pọ̀ Láàrin ara wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń wà carried away.
Láàrin ara wa.
Wọ́n á ti rò pé wọ́n ò ní fi àyè sílẹ̀, wọ́n ò ní set boundaries.
Kán fààyè jà sílẹ̀.
Wọ́n fàyè ìjà sílẹ̀. Àwọn báyọ̀ ṣọ̀rẹ́, á fi àyè ìjà sílẹ̀. Ìyẹn ló fi jẹ́ wípé tó bá ń báyọ̀ ṣọ̀rẹ́, ó yẹ kó ní àwọn àṣírí kan tàbí ibi má wọ̀ kan tàbí ọ̀rọ̀ má gbọ́ kan.
Bí ò tiẹ̀ jẹ́ ẹyọ kan lọ tó máa fi pamọ́.
Tó máa fi pamọ́ sí abẹ́ ewé. À ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, alájẹ ẹni yẹn lẹ fi sábẹ́ ewé.
Abẹ́ ìwé la lò bíi lẹ́gọ̀fà nìyẹn.
bíi Lẹ́gọ̀fà, nítorí pé bí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà lè ṣẹlẹ̀.
Ó lè ṣẹlẹ̀.
Èèyàn ni èèyàn á máa jẹ́. Tí èèyàn bá ti wá fi pé à Òun ò fi àyè yẹn sílẹ̀, irú ẹni yẹn máa run into trouble.
Ó gbọ́dọ̀ fààyè sílẹ̀ bí ò tiẹ̀ jọ ẹyọ kan lọ.
Bí ò tiẹ̀ jẹ́ ẹyọ kan.
Irú eléyìí tá a lò fún wọn lápá
Ẹ lápá abẹ yẹn. Ṣé wàá rí i ní pé nǹkan tí mo fẹ́ sọ nípa tí mo fi sọ yẹn ni pé
Madam Stanley, good job. Tóyìn Ìgbásàn, ẹnìyẹn kì í lórí ìlà.
Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́, èmi náà kí yín o. Ṣe rí tí irú bí Bàbá Ìjẹ̀ṣà àti Princess, see finish ti wà láàrin wọn láti lẹ̀.
Látilẹ̀.
See finish. Ṣe rí tí see finish bá ti wà láàrin èèyàn méjì, ṣe rí tèmi àti yín bá ń ṣọ̀rẹ́, aláàjì, opposite sex lèmi àti yín, tá a bá ń fẹ́ra wa gan, tí ó jẹ́ pé a fẹ́ra wa lọ́kọ láya, a fẹ́ra wa legally, a fẹ́ra wa kí gbogbo ayé mọ̀ pé ọkọ àti akọ ń jíra wa fẹ́ À ń jíra wa fẹ́, limit wà sí àwọn nǹkan tá a gbọ́dọ̀ máa ṣe.
Ọkọ àtìyàwó ni wọ́n.
Àyè àwọn nǹkan kan wà tẹ́ gbọ́dọ̀ fi sílẹ̀, àyè àwọn nǹkan kan wà tí mo gbọ́dọ̀ fi sílẹ̀.
Boundary báyìí, òun kálukú gbọ́dọ̀ kọjá ẹ̀.
Accept boundaries, àdẹ̀ gbọ́dọ̀ kọjá ẹ̀. Ṣé wá rí àwọn àyè kan wà tó yẹ pé táwọn kan bá ti wà nínú relationship, gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin, wọn kì í set boundaries yẹn.
Boundaries yẹn.
Òun ló fi I set boundaries yẹn fún Princess, òun ló fi gba Bàbá Ìjẹ̀ṣà láàyè gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ó ń bá ọmọ abẹ́ ẹ̀ lájọṣepọ̀.
According to.
According to nǹkan tá a gbọ́. Now, ṣe rí àwọn nǹkan kan tá a bá tiẹ̀ ń ṣọ̀rẹ́, limit wà sí àwọn ibi tí a gbọ́dọ̀ máa ṣọ̀rẹ́ dé. Mo máa ń sọ fún àwọn èèyàn, kò sí bó ṣe lè close mọ́ mi tó, ó ní bó ṣe máa sún mọ́ mi kó tó lè wọnú bedroom mi. Ṣùgbọ́n ẹlòmíì kò mọ àti wèrè àtàsínwín.
A ní pé lẹ́kùn yàrá mi ó wà ṣíṣí.
A ní kò sí nǹkan tí mò ń gbé pamọ́, mi ò kúkú láṣìírí.
Nǹkan ṣe pé kíní.
Sórí kò sí àṣírí ẹ̀ tó ò níyẹn, ó máa kóyà jẹ́.
Ọlọ́run má jẹ́ o ṣe ní lulẹ̀ o, má lu ìkọ́ má lulẹ̀ lọ́sẹ̀kù.
Kò mọ́ lulẹ̀. Now, àṣírí yẹn, àyè irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó gbọ́dọ̀ wà. Ìkejì tí mo sọ ni wípé kò sí ẹni tó kọjá àṣìṣe.
Ọ̀túnla Tèmítọ́pẹ́, wọ́n ní wẹ́dọ̀ mà.
Thank you, sir. Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Téèyàn bá rò pé, ah, mo gbọ́n tán, mo mọ̀ tán, tàbí kíní yìí mo máa ṣe, mo máa mú jẹ, ọdẹ lè mú ẹ o.
Ọdẹ tó máa ń mú yàn.
Ọdẹ máa mú yàn, aláàjì.
Sọdẹ tó wà ní.
Ọdẹ, ah, ọlọ́mọ ẹ̀ka bọ́ sọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá a ṣọ́. Ṣé mo pé nílé ayé yìí, kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ràn èèyàn o. Ibi tí ibi ẹlòmíì, ibi àṣìṣe ẹ ló set trap sí.
Á dẹ̀ máa ṣe bí ọ̀rẹ́.
Á dẹ̀ ṣe bí ọ̀rẹ́, á dẹ̀ farapamọ́ pé ok, ibi tó ti máa ṣe pé ẹlòmíì kì í ṣe tẹ bá ṣe oríire, ṣe pé gbogbo àwọn tó kí wish yín congratulations Láyé láyé.
Kò ń ṣe gbogbo wọn ló dùn mọ́. Ọ̀rọ̀ mi ò tún dé tó.
Ọ̀pọ̀lọpọ̀ láti pé ṣe mọ̀ pé strength yín nígbà míì, ó máa ń rán ẹlòmíì létí weakness wọn.
Strength títí wa.
Bẹ́ẹ̀ ni, á rán ẹlòmíì irú bá ṣe sọ̀rọ̀ yẹn, ẹlòmíì àníyàn kí náà wá ń sọ.
Á rán ẹlòmíì létí weakness.
Ṣọ́ lè sọ̀rọ̀ tó mi ní ìjọ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Mo mọ̀ lọ́sọ̀ jù wọ́n lọ, mo mọ̀ Ìwọ náà máa sọ.
Ìwọ náà sọ tiẹ̀.
Ọ̀nà sọ, ìwọ náà sọ tiẹ̀.
If e easy, run am.
Ìwọ náà sọ tiẹ̀.
Ṣe understand? So ẹlòmíì, ó jẹ́ nǹkan tó yẹ pé nílé ayé yìí, a gbọ́dọ̀ wà very very careful. Torí tó bá lọ wò pé gbogbo àwọn bó ṣe ń rẹ́rìn sí ẹ, bó ṣe ń fẹ̀yìn sí ẹ, tẹ́jọjọ́ ń jẹ, tẹ́jọjọ́ ń mu, ẹlòmíì tó bá ti wà láàrin àwọn ọ̀rẹ́ tọ́jọ́ ń mọtí, bẹ́ẹ̀ la máa gbọ́ tí ẹ̀ sílẹ̀ lá lọ máa tọ̀, lágbóúnjẹ sílẹ̀ lá lọ máa tọ̀.
Àwa àdìjọ wọn ló ti dágbére fáyé.
Àwa àdìjọ́ kan. Ẹ̀hẹ́, wa ló ti dágbére fáyé.
Kí ló pa á? Wọ́n ní wọn mẹ́ni tó fi nǹkan nu ọtí fún ni.
Wọ́n ní wọn Poison oúnjẹ tó jẹ. Òun ló fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa kíyè sára.
Madam Stella is a very well experienced woman.
Thank you, God bless you. A gbọ́dọ̀ máa Ẹ ṣé, mo dúpẹ́.
Adébáyọ̀ Adésóyè látàbújá.
A gbọ́dọ̀ máa kíyè sára, a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe pẹ̀lú àwọn èèyàn, nítorí pé nílé ayé yìí, ojú la rí, oníkùn ló mọ̀ọ́kà.
Oníkùn ló mọ̀ọ́kà.
Kò sí bó ṣe gbọ́n tó, everybody cannot be your friend. Gbogbo èèyàn ò lè like ẹ, gbogbo èèyàn ò lè fẹ́ràn ẹ. Àti pé gẹ́gẹ́ bí èèyàn, ẹ gbọ́dọ̀ máa fi àyè sílẹ̀ pé ẹni yìí o, ó lè ṣe àṣìṣe, ó lè ṣe nǹkan tí kò dùn mọ́ mi nínú any day, anytime, nítorí pé èmi gan lè ṣe èèyàn.
Èèyàn dẹ̀ lè ṣẹ̀ mí.
Èèyàn dẹ̀ lè ṣẹ̀ mí, nítorí pé èèyàn ni gbogbo wa. But tá a bá ti wá fi lórí pé, ah, this person is perfect, kò sẹ́ni tó perfect.
Kò sẹ́ni tó perfect.
Kò sẹ́ni tó perfect.
Lẹ́fi ní kò sẹ́ni tó kọjá òfin.
Kò sẹ́ni tó kọjá òfin.
Kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Àti pé téèyàn bá máa Mo ní kò sí kí ni kẹta tí mo pè náà?
Kí ẹlẹ́kẹta yẹn ná?
Èmi gan tẹ̀ tí fẹ́ gbàgbé.
Ọ̀rọ̀ kan ń gbè pé ọ̀rọ̀ kan wá.
Mo ti yànnà náà ìyẹn, so mo ti kúrò lórí ìyẹn.
Ọyọ ẹja bàbá méjì tó ṣẹ́kù lọ. Kí ló tó o sì à ń wò mí? Kí ṣé mi mo sọ̀rọ̀ ni?
Ṣèbẹ́ yìí lẹ gbọ́. So ikọ́ tí mo sọ, mo ní ẹ̀hẹ́n, mo ní ọwọ́ ẹni téèyàn ti ń pọ́n lèèyàn ti ń tẹ́.
Bẹ́ẹ̀ ni.
Táyé bá ń kẹ́ ẹ, tó bá ń gẹ̀ ẹ́, tó bá ń sọ pé ránkà dédé o.
Ó máa wà important gan.
Ah, pé kò sí irú ẹ o.
Ah, irú ẹ kọ rẹpẹtẹ.
Irú èèyàn, irú Ọlọ́run ni ò sí.
Lẹ́yìn Ọlọ́run nìkan.
Wàláhì, irú èèyàn pọ̀. Téèyàn bá wá torí ẹ̀ tó wá jẹ́ kí yẹn get into his or her head.
Tó a rò pé èmi nìkan ni, kò sẹ́lòmíì.
Ẹ pé kò séèyàn bí èmi, kò sírú mi.
Ó lulẹ̀ nìyẹn o.
Alulẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ olúwẹ̀.
Ṣé dẹ̀ wọ́n pé àwọn kan máa ń wà nínú life èèyàn.
Ó já sí ìyàdúníyà nìyẹn.
Bẹ́ẹ̀ni. Àwọn kan máa ń wà ní life èèyàn tó jẹ́ pé wọ́n máa ti believe pé àwọn wà indispensable, kò sí nǹkan tá a lè ṣe pé ká lé wọn kúrò nínú life wọn. Á rò pé you can do without them. Tí gbogbo yẹn bá ti kó sí wa lórí, àá rí pé àwọn èèyàn á máa misbehave. Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, àwọn kan máa ń fò pé bóyá àwọn jẹ́ gbajúgbajà àbí ẹnìkan tó popular, àwọn lórúkọ.
Wọ́n dẹ̀ lè rí bí nǹkan bàbàrà pé lẹ́yìn àwọn ego yẹn wá lọ sókè.
Wọ́n á rí bí nǹkan Àwa lọ sókè. Ẹ rí i pé ẹlòmíì tó bá ti ní small achievement báyìí, àwa ruga ẹ tiẹ̀ wá nílé bá sọ̀rọ̀ mọ́.
Kódà.
Ẹ máa wò pé, ah, ṣé kìí ṣe lágbájá tí àjọjọ ń ṣe tó jẹ́ ọ̀rẹ́ wa yìí ni? Before you know it, á bẹ̀rẹ̀ sí misbehave. Ṣé wá rí téèyàn ò bá tí ì dókè, lóòótọ́ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà là ń sọ o.
Ẹ, but ọ̀rọ̀ yóò
Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tá a fẹ́ gbọ́ ká tó dé ọ̀rọ̀ yẹn gangan.
ọ̀rọ̀ yẹn máa pè kákàkiri ni.
Ṣẹ́rí téèyàn bá ti ṣẹ́rí situation tó easy láti manage jù, òun ni téèyàn bá tiẹ̀ tí lórúkọ rárá rárá rárá.
In fact, anything lè ṣe ń gbà yẹn.
Tó bá tí lórúkọ, tó tí nípò, tó tí mọ̀yàn, tó tí lówó, tó ṣàṣì jẹ́ that yourself, that your humble self, normal person.
Anything ló lè jẹ́. Tó jẹ́ normal person.
Ibi tó bá wù ẹ́ ló ti lè jẹun, ibi tó bá wù ẹ́ ló ti ọ̀rọ̀ tó bá wù ẹ́ gan ló lè sọ, ìwà tó bá wù ẹ́ ló lè wù.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní téèyàn bá tí lówó lọ́gọ̀, ìwà oníwà ló máa ń
Ẹ ló máa ń wù ń gbà yẹn. Irọ́ náà ni. Ṣàwárí tó bá ti dé stage pé o ti wá lórúkọ, àwọn èèyàn ti ń mú ẹ, ó nírú àwọn ìwà tó gbọ́dọ̀ máa wù.
Ó nírú àwọn ìwà.
Tó gbọ́dọ̀ máa wù, ó nírú ọ̀rọ̀ tó lè sọ, ó nírú ìmúra tó lè múra, ó nírú ibi tó lè lọ, ó níbi tó o kàn lè dédé jókòó sí anyhow place, o kàn lè dédé jókòó pẹ̀lú anyhow people. Kí ni reason tó fi jẹ́ pé a fi máa ń bá àwọn olóṣèlú wa tó yẹ pé time tó bá ti fẹ́ dìbò ni wọ́n máa ń bá wa jẹun lójú títì, tó máa ń rántí pé alágbàdo oníbọ̀ọ̀lì kan wà lẹ́gbẹ̀ẹ́ títì?
Ni wọ́n máa ń
Because they don't belong to that class. So a ti mọ̀ pé gúrù jẹ́ ni gbogbo ẹ̀. Àwọn life is in phases. Àwọn stage kan wà tẹ́ pé tó bá ti ń dàgbà, tó bá ti ń gòkè, tó ti ń làmìlaka, wàá máa dé àwọn stage kan, wàá máa fi àwọn ibìkan tó ti wà sílẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe ti gbéraga. Naturally wàá máa wà promoted, naturally àwọn ọ̀rẹ́ ẹ̀ á máa change sí level tí wọ́n náà wà.
Kò ń ṣe pé òfin gbéraga.
Kò ṣe pé Ayé ló yí level, òun náà ń pè pé level don change. Ṣùgbọ́n ṣàwárí ní time yẹn ló wá difficult láti relate pẹ̀lú àwọn Láti manage.
Láti manage.
Ṣùgbọ́n time yẹn gan ni many people máa ń túraká, tí wọ́n máa ti believe pé I can do anyhow, I can behave anyhow, I can do anything, I can say anything, nítorí pé kí lowó lè ṣe, kí ni connection ò lè ṣe, kí ni kíríkọ̀ ò lè ṣe. Ṣùgbọ́n a rí i pé time yẹn gan ni ṣubú máa ń wá sábà wá fún
Àṣé nǹkan míì wà tó wó lè ṣe.
Àìmọye nǹkan, àìmọye nǹkan tí owó ò lè ṣe, tó yẹ pé owó máa lulẹ̀.
Ah, ọlọ́mọdé alulẹ̀.
Ọlọ́mọdé á lulẹ̀.
Ó ṣèkíní lulẹ̀, ṣèkejì lulẹ̀.
So téèyàn bá ti wà successful.
Ẹkún nìkan ni òsùn lórí TV, ẹkún nìkan ni òsùn lórí.
Ṣẹ́mọ̀ téèyàn bá ti wá di pé òkè o.
Attitude mọ́ sunkún lórí TV o.
Mọ́ sunkún bí o, àwọn ẹ̀sùnkún kí o ṣe.
Àìsùnkún bí ẹ̀rín nìkan ni ọ̀yà mọ̀ rẹ́rìn.
So
Attitude ìta ìfowópamọ́ gbogbo ìta ìfowópamọ́.
Àwọn aláàjì tó pọ̀fọ̀ lórí program.
Àìkí àìkéde bí àṣẹ ìwọ Yorùbá.
Ṣé wàá máa pọ̀fọ̀?
Àbí ìbá ṣàyàn Yorùbá lásán ni.
Ṣé pé àkọpamọ́ sáàmù nù.
Ẹni inú ìwé Yorùbá láti kọ ìwé bàbá jí ẹ̀fọ́ tó jọ ẹ bọ̀ bọ̀rọ̀ yìí bọ̀.
So ilé ayé yìí, ṣẹ́ni tí èèyàn bá ti jẹ́yàn gan, kò sẹ́ni tó fojú sí lára.
Kò sẹ́ni tó ń fojú sí lára.
Kò sẹ́ni tó rí tiẹ̀ rò, wọ́n máa mọ́ ẹ lójú ni, wọ́n máa ignore ẹni, kò sí nǹkan tó lè ṣe.
Ayayayayayayaya.
Ṣùgbọ́n tó bá ti lórúkọ, tó ti dépò gíga, All eyes on you.
All eyes on you. Ògidì ọ̀rọ̀ gbáà ni Madam Sẹ́lẹ̀ ń sọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí, tó bá ti wá di wípé all eyes wá wà on you yẹn, ìgbà yẹn gangan ló wá jẹ́ èèyàn. Ó ń ṣe èèyàn tẹ́lẹ̀ o, èrò ni ọ́ tẹ́lẹ̀.
Ah, kọ́ ló ń ṣe wá léèyàn.
Kọ́ ló ń ṣe wá léèyàn. Téèyàn bá ti wá di èèyàn yẹn, èèyàn wá gbọ́dọ̀ wá kó máa ṣe kí ni, kó máa kíyèsára, kó máa wo ilẹ̀ tẹ̀, kó máa wo oúnjẹ jẹ, kó máa wo ọ̀rọ̀ sọ, nítorí pé ilẹ̀ ń yọ̀. Tí èèyàn bá ti wá di pé ókè o, mo ti lórúkọ o, mo ti jẹ́yàn, mo ti lówó lọ́wọ́, mo ti wá di èèyàn tó fẹ́ dì yẹn gan, ṣé wàá mọ̀ wípé ìgbà yẹn gangan ló yẹ kó wá mọ̀ wípé àwọn tó bá máa bá ṣe máa fi àyè self respect yẹn, boundaries yẹn máa set yẹ.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, bí a ṣe sọ lórí ètò níjọ́ òní ni wípé ṣe é rí èéfín níwà ìwà Bẹ́ẹ̀ ni, ìwà oníwà kò lè fi sílẹ̀.
Èéfín níwà.
Alájì, tí wọ́n bá sọ wípé olè ni mí, wípé ẹ fi kinní yìí síbi, ẹ fi pen síbí yìí o, olè ní Sterling yẹn máa wò ó, tó bá ti dé ó máa mú o, olójú kòkòrò ni o. Tí ó bá ti wá di pé mo dé, kí kinní kan nínú mi sọ wípé má máa mú pen yìí o.
Kíkan ní mọ́dà ló ń jàre.
Kíkan ní má dá ló mú, tó bá mú kí n ta ló fẹ́ mọ̀? Kó jẹ́ pé ẹnìyẹn fi pamọ́ ni, ṣe bó fi pamọ́ ni, ṣe bá rò pé ó ti sọnù ni. Ṣe mọ̀ pé oríṣiríṣi A máa bára wọn jà, a máa sọ oríṣiríṣi nǹkan fún ẹ.
Àwọn ọkọ̀ méjèèjì wá ń bára wọn jà.
Ṣé rí, tí mo bá ti jẹ́ ẹni tó jẹ́ pé o lè nǹkan tí wọ́n pè mí yẹn ni mo jẹ́, wàláì tàláì, máa mú pen yẹn. Ṣé wá rí, tí mo bá ti wá mú pen yẹn, mo ti wá fi àyè sílẹ̀ fún pé mo ti ṣe àṣìṣe tí mo sọ lẹ́ẹ̀kan pé kò sẹ́ni tó kọjá
àṣìṣe. Kò bá jẹ́ pé ti set camera sílẹ̀.
Kò bá jẹ́ pé ti set camera sílẹ̀, kò bá ṣe mọ̀ pé mi lè má mọ̀ pọ́n set camera, ṣùgbọ́n tí mo bá ti wá jẹ́ pé mi ò wá mú kíní Ọlọ́run wá bá mi ṣe, ẹ̀mí Ọlọ́run tó minister sí mi yẹn. Ṣe mọ̀ pé nínú ẹ̀sìn a máa ń pè ní ẹ̀mí Ọlọ́run.
Ẹ̀mí Ọlọ́run ni.
Nínú psychology a máa ń pè ní instinct. Kò sẹ́ni tí ò ní.
Kò sẹ́ni tí ò ní. Ó lè bá ẹ sọ kó má gbọ́.
Ó lè bá ẹ sọ kó má gbọ́. Kò sẹ́ni tó bá fẹ́ ṣe nǹkan, ọjọ́ tó bá fẹ́ jáde tí wàhálà bá máa ṣẹlẹ̀ gan, ara máa sọ fún ẹ.
Ó lè bá ẹ sọ kó má gbọ́. Ara máa
Òun làwọn Yorùbá ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa ń pè ní ìfúnra. Wọ́n á ní ìfúnra lògùn àgbà.
Lógun àgbà.
Àwọn psychologist á ní instinct.
Instinct mi sọ fún mi pé kí n má jáde.
Wọ́n sọ fún mi pé kí n má jáde. Àwọn spiritualist wọ́n á sọ wípé Holy Spirit.
Gbogbo ẹ̀ ó lè Anything báyìí, gbogbo ẹ̀ náà ni.
Gbogbo ẹ̀ kíní kan holy náà. Ṣùgbọ́n ní gbogbo ọ̀nà, ẹ̀mí lẹ̀mí ń jẹ́, ẹ̀mí á dẹ̀ máa bá ẹ sọ̀rọ̀ pé ṣe kínní, má ṣe kínní. Ṣùgbọ́n ṣe rí ẹ̀mí burúkú yẹn, ó lágbára lórí ẹ̀mí dáadáa, ó powerful ju ẹ̀mí dáadáa lọ. Ẹ̀mí burúkú ó máa gbé ẹ nínú ni pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, á dẹ̀ tún máa fún ẹ ní àwọn nǹkan tó máa fi máa back ẹ up.
Tó bá ṣẹlẹ̀ báyìí, báyìí ló máa sọ.
Báyìí, ọ̀nà báyìí ló máa Báyìí ló ṣe máa ṣe.
Nǹkan báyìí ló máa ṣe.
Ṣùgbọ́n ẹ̀mí eléyìí tó da yẹn, á kàn máa ní
Má mà ṣe é.
Òun ò kí ń loud, kò loud.
Ó máa ń sọ̀rọ̀ tiẹ̀ kó deadly ni.
Pariwo, á kàn rọra máa sọ̀rọ̀ tiẹ̀ kó deadly. So ṣùgbọ́n èwo la máa ń gbọ́ ń bẹ̀ now? Irú ọjọ́ yẹn tán ni wọ́n set camera fún Bàbá Ìjẹ̀ṣà.
According to bó ṣe sọ.
Bọ́n ṣe ni wọ́n ṣe set Yes, tó bá jẹ́ wípé lóòótọ́ kò kí tí ń ṣe nǹkan yẹn látàtẹ̀yìn wá, kí ló wá dé tó fi jẹ́ wípé àkókò yẹn ó wá bọ́ páńpẹ́ wá mu?
Pé wọ́n set camera sílẹ̀.
Òun ni mo fi sọ wípé tí èèyàn bá ti lórúkọ, ṣé pé wọ́n ní kì í ṣe pé bóyá ó ṣe kinní yẹn a month ago àbí 2 months ago, wọ́n ló ti ṣe fún ọmọ yẹn sẹ́yìn sẹ́yìn sẹ́yìn.
According to bá ṣe sọ, wọ́n ní bíi 7 years ago.
According to bó ṣe sọ. Ẹ̀hẹ́n, wọ́n ló ti ṣe fún ọmọ yẹn. Wọ́n ní òun ló kọ́kọ́ ń ṣe fún ọmọ yẹn tó fi wá di pé ọmọ yẹn wá wà promiscuous, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ tá a kà.
Tá a gbọ́ tó ráwà ò sí ń bẹ̀.
A sì ń bẹ̀ o.
Àwọn bá ṣe gbọ́ nìyẹn.
Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ó bá yẹ pé lóòótọ́ ló dẹ̀ ti ń ṣe kinní yẹn fún ọmọ yẹn, a ti mọ̀ pé psychologically ó máa affect ọmọ yẹn, ó normal, nítorí pé tí ọmọ kékeré bá ti ní ìbálòpọ̀ láti ọmọ kékeré, ara effect ẹ̀ ni wípé kò tún wá àwọn ọmọ kékèké ẹgbẹ́ ò ní wù mọ́. Tó bá tiẹ̀ di pé wọ́n tiẹ̀ wá wù gan, kò ní ká lẹ́nu. Àwọn ẹgbẹ́ àgbàlagbà tó kọ́kọ́ ń ṣe fún yẹn la máa wù ú kó máa bá ní ìbálòpọ̀. Tí irú ẹ̀ bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ sí ọmọ, ó máa jẹ́ ó máa affect behavioural kí ni ó pe ọmọ yẹn. Kò sí bí ọmọ yẹn ò ṣe ní máa ṣìwàwù. Tọmọ yẹn bá dẹ̀ ti ń ṣìwàwù, tó bá jẹ́ pé àwọn òbí, gẹ́gẹ́ bíi ti ọmọ ilé tí ó wà ṣe mọ́ Bàbá Ìjẹ̀ṣà yìí, lára àwọn nǹkan tí wọ́n ló ṣe ọmọ yẹn tí ó fi di pé ọdẹ mú Bàbá Ìjẹ̀ṣà, bí wọ́n ṣe ní wọ́n set camera fún òun ni wípé ọmọ yẹn ti wá misbehave. Ó dẹ̀ ti wá drop academically. Wọ́n dẹ̀ ní school tọmọ yẹn ń lọ wípé international school níṣẹ́ pé ní good school tó bá sanwó tó dáa, wọ́n á ní counselors, wọ́n á ní psychologists, wọ́n á ní this, wọ́n á ní that. So wọ́n wá ní òkè, kí ni ọmọ yẹn, kí ló ṣe tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn, tó fi ń misbehave? Ṣe mọ̀ pé ìgbà kan wà tí mo ní school tó yẹ pé ọmọ kan tó bá ti dé, á lọ máa fọwọ́ kan nǹkan ọmọkùnrin àwọn ọmọ ọmọbìnrin ni o.
Ok, obìnrin nìyẹn.
Obìnrin á lọ máa fọwọ́ kan nǹkan ọmọkùnrin àwọn ọmọ kíláàsì ẹ̀, tó fi jẹ́ wípé àwọn ọmọ yẹn á lọ máa fẹjọ́, àwọn afẹjọ́ sùn wípé ó máa ń fẹ́ fi nǹkan ọmọkùnrin wọn ṣeré.
Wọ́n wá fẹjọ́ sùn àwọn school authority.
Wọ́n wá fẹjọ́ Sùn authority pé ọmọ obìnrin yẹn ní kíláàsì àwọn, wípé gbogbo ìgbà la fẹ́ máa fẹ́ fi nǹkan àwọn ọmọkùnrin yẹn ṣeré ní kíláàsì.
Ìgbà tá a wá wò ó, tá a lọ síwájú, tá a wò ó síwájú, tá a study ọmọ yẹn, tá a wo gbogbo kí ló fà á, a rí wípé ọmọ yẹn tá a trace background ẹ̀, a rí pé ọmọ yẹn ti ń ní ìbálòpọ̀ láti age 4.
Tẹ́ ẹ trace background ẹ̀.
Ẹni tó dẹ̀ kọ́kọ́ ń bá ní ìbálòpọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin ló ń bá ní ìbálòpọ̀, èyí táwọn olóyìnbó ń pè ní incest. Now, incest yẹn dẹ̀ kọ́ mọ̀, ó dẹ̀ máa ń jẹ́ káwọn ọmọ misbehave. Kò sí bí ọmọ ṣe fẹ́ mu jẹ. Ṣe rí, ìbálòpọ̀ kò kí ń ṣe fún ọmọdé, àgbàlagbà ló ní. Sexual activities àwọn àgbà is meant for adults, it's not meant for children. So ọmọ tó bá ti ń ṣe, ẹ rí pé àtàwọn èèyàn bá ti ń sọ̀rọ̀, tó bá ti di pé ọmọ kékeré kan ti bẹ̀rẹ̀ sí ní ìbálòpọ̀ bí abí sisi, àwọn àgbàlagbà tó wà nílé wọn níjọ́ lójúmọ́ á bẹ̀rẹ̀ sí fojú tẹ́ńbẹ́lú wọn. Ó lè ní ní kíni ẹ̀ẹ́kàn máa bá sọ̀rọ̀, kò ní mí. Àwọn ọmọ yẹn wá ní, "Ah, ṣé ìpèsè ọmọ yìí ti ń jẹ oúnjẹ àgbà?" Torí àwọn ìwà ẹ̀, ìwà tó ń wù, ó ti portray ìwà pé ó ti ń ṣe nǹkan tí àgbàlagbà ń ṣe.
Ojú ẹ̀ àti expose ju level tó wà lọ.
Wọn lójú ẹ̀ ti là Ju level ẹ̀ lọ, a máa misbehave. Lára nǹkan tọ́mọ yẹn wá ń ṣe, wọ́n ló drop academic, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, tá a kà, àwa ò sí ń bẹ́ẹ̀ o.
Àsìmẹ́ o.
Ẹ̀hẹ̀. So òun ni wípé ọmọ yẹn, at the end of the day, wọ́n wá get pé ó ti ní ìbálòpọ̀. Òun ló fa lára nǹkan tó affect ẹ̀, tó fi drop academically, then tó fi ń behave bó ṣe ń behave yẹn.
Ǹjẹ́ bó ní ìbálòpọ̀ tí wàá ń wá?
Ǹjẹ́ bo ni ìbálòpọ̀ ti ń wá fún ìwọ ọmọ yìí? Ta ló ń bẹ ẹ ní ìbálòpọ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ṣe? Because as a professional, o máa béèrè ìgbà wo ni ìgbà àkọ́kọ́ tí o ní ìbálòpọ̀. Ibẹ̀ ni orúkọ Bàbá Ìjẹ̀ṣà ti jáde gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
According to bí wọ́n ṣe sọ.
According to.
Àmọ́ ẹ má ní mo pọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ọ̀rọ̀ kan wá ń bẹ, ìyẹn ilé ìtẹ́ sọ yẹn sìn, odidi ọ̀rọ̀ kan ni pé ìgbà bí ọmọ léèrè, ó dárúkọ Bàbá Ìjẹ̀ṣà. Ìbéèrè kan tó wá tẹ̀lé ni pé àwọn kan ní Bàbá Ìjẹ̀ṣà àti Princess wọ́n jà ló ṣe rò pé ó fẹ́ wicked.
Àwa náà gbọ́ yẹn, ṣe rí.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ wá sọ lẹ́ẹ̀kan, ibi tó ti wá jẹyọ nìyẹn pé kápẹ́ bẹ́ẹ̀ náà ni ìkà ó set up, ó fẹ́ set ẹ̀ up.
tó fẹ́ set trap fún ẹ.
Kájẹ sọ pé ẹjọ́ ń jà lóòótọ́, ó dẹ̀ rò pé olóńgbò ni, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ fi ẹja Ẹja díndín.
fi ẹja àbẹ́ran.
Òun ló tiẹ̀ mú rántí ọ̀rọ̀ wa attitude. Àní ẹran kan ní ẹ gbé lọ sí police station jẹta. Wọ́n gbé ẹran báyìí, wọ́n bá gbé lọ sí police station. Ìgbà táwọn ọlọ́pàá tí wọ́n dé pé èwo lélẹ̀ tẹ́ gbé wáyìí, wọ́n náà wá fẹjọ́ ẹran ìsùn ni o. Ẹ wá fẹjọ́ ẹran sùn abẹ́ ní mental ni. Wọ́n làwọn ò ní mental, pé àwọn náà mọ bí Nàìjíríà ṣe rí. Wọ́n lẹ́ran yìí, wọ́n lọ jẹja gbígbẹ tán sáta, pé gbogbo ẹja tán sáta ló ti jẹ tán, àfi kán bọ̀ tì mọ́lé títí tó wó lówó.
Olówó àfidé, olówó àwa sọ.
Pé tí wọn bá sì ti rólówó ẹ̀, ọ gbọ́dọ̀ wà lẹ́wọ̀n, àwọn fẹ́ charge sí kóòtù ni. Ǹjẹ́ kí ló fà á? Wọ́n lórí ẹlòmíì ti yí Nàìjíríà pé poverty àbí kí náà ń pè é.
Bẹ́ẹ̀ ni, ó ti kó sẹ́lòmíì lórí.
So now, ibi táwa ń lọ ni pé wọ́n ní ọ̀nà méjì náà pé ìkànlẹ̀ sọ yẹn pé gbọ̀n bí ọmọ léèrè ó dákọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ẹlẹ́ẹ̀kejì ni pé Wọ́n ní wọ́n jà, Princess àti Bàbá Ìjẹ̀ṣà jà, ó wà rò pé mo fẹ́ dá lóró, pé so náà fi rò pé a máa set it up ni.
ó fẹ́ dá lóró. A máa set up.
Bọ̀tà tó wá já àwọn amòye, wọ́n ní kí ló dùn tó kọjá pé Bàbá Ìjẹ̀ṣà disappoint.
Á dà fún yín, olótùn.
So kẹ́lì ọ̀rọ̀ yẹn papọ̀.
Ṣẹ́rí, Anybody ló lè set anybody up.
Àbí oníkálukú free.
Olúkálùkù free. Òun ni mo ṣe ṣe example pé tí mo bá jẹ́ olè, tán bá fi pen ní trap mi, tí mo bá ti mú, olè ní mí. Ṣùgbọ́n tí mi ò bá ti mú, even kan kó jẹ́ pé olè ní mí gangan, ṣùgbọ́n jọ yẹn kí àwọn màláìkà tó bá gbé mi ní
Mo kàn rò pé wo, àwọn màláíkà rò pé wo, báírò yẹn igi ni, kò yẹ
igi ni, kò tiẹ̀ wúlò fún mi, kí kò gbójú. Báwo ni ìbá ṣe dùn tó lọ́jọ́ yẹn? Kí Princess gan ti plan pé òkè Bàbá Ìjẹ̀ṣà ó ṣẹ̀ mí lóòótọ́, mo dẹ̀ fẹ́ deal pẹ̀lú ẹ̀, mo fẹ́ treat fuck up ẹ̀.
Kéèyàn wá set ẹ̀ up tán kó ní àpòbọ̀ yìí disappoint kò wọ trap yẹn ṣá.
Kí wá set kẹ́lẹ̀. Ẹ ah kò ní ah kò wọ trap yẹn, á tún wà mí ìjọ mi náà ni. But irú Bàbá Ìjẹ̀ṣà náà tó dẹ̀ yẹ pé kò wọ trap níjọ́ yẹn, ṣe mọ̀ kó máa sá fún Princess torí ẹ̀ bá pé.
Tó bá bẹ́ẹ̀ ni.
Tó ká ló escape ọjọ́ yẹn, ó máa sá fún Princess. Kò sírú ìrànlọ́wọ́ tó lè sọ pé òun need kó jẹ́ pé ọ̀dọ̀ Princess kó kú ọ̀dọ̀ Princess ayé àgbàfọ́lọ́hún ni pé kírú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ má wà.
Mr Rashidi Abiodun, wọ́n ní nǹkan tẹ̀ ń sọ yìí òótọ́ ni o. Wọ́n ní ìfẹ́ ìkọ̀kọ̀ tí ó wà láàrin Princess àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní kò sí mọ́ ló ok. Wọ́n ní ìfẹ́ yẹn ò sí mọ́ ló ṣe dẹ páńpẹ́ fún un.
Kò sí mọ́ ló ṣe dá páńpẹ́
Yes, táwọn sọ nìyẹn.
Ẹ ṣe mọ̀ pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa yẹn. Ṣẹ́rí, tí ìfẹ́ tí adults méjì bá ń fẹ́, kí nìkan ni mo fẹ́ káwọn èèyàn wa understand. Tí adults méjì bá ń fẹ́ra wọn, it's a no case, kò sí kankan tó wà ń bẹ̀, kò sí big deal. Even Yes, adults méjì, kó jẹ́ pé ọkùnrin yẹn níyàwó, obìnrin yẹn lọ́kọ, wọ́n wá fẹ́ra.
Adult méjì. Wàhálà tí wọ́n nìyẹn.
Problem tí wọ́n nítorí pé wọ́n jẹ́ adults. Problem ti wọn nìyẹn. But tó bá ti lọ involve minor, kò sírú Ìbáṣepọ̀, ok, ìbáṣepọ̀ sí láàrin wọn mọ́. Princess wá invite ẹ̀ wá sínú ilé ẹ̀. That's why mo sọ pé tábà ń ta ká máa tọ̀, tá a bá tọ̀, ó máa dẹran nídìí. Life is about wisdom. One thing tí onímọ̀ye sọ pé tí èèyàn bá ti gòkè, àwọn nǹkan kan wà tẹ́ pé èèyàn ò ní máa ṣe mọ́.
Téèyàn bá ti gòkè, ó láwọn tó yẹ kéèyàn ń dá dúró láti má ṣe mọ́, kó avoid ẹ̀.
Tí èèyàn avoid. Now, one of those things ni wípé tó bá ti sọ pé nǹkan yìí mi ò jẹ mọ́, má fi run mú. Tí o bá ti sọ pé nǹkan irú bí Princess ṣe pé Bàbá Ìjẹ̀ṣà, òkè ìfẹ́ kọ̀kọ̀, kò sí ìfẹ́ kọ̀kọ̀ kan, nítorí pé Bàbá Ìjẹ̀ṣà kò níyàwó lọ́dọ̀, Princess kò lọ́kọ. So kò sọ̀rọ̀ ìfẹ́ kọ̀kọ̀ kan. Ó ṣeé ṣe pé kọ́ máa date ara wọn, but kọ́ máa fẹ́ sọ pé bóyá àwọn fẹ́ fẹ́ra wọn sílé. Ìyẹn adult ni wọ́n and it's nobody's wọ́n agree láàrin ara wọn, ìyẹn ò kàn wá.
Táwọn méjèèjì bá ti agree láàrin ara wọn.
Náà pé wọ́n wá fẹ́ra wọn mọ́, Princess wá fẹ́ wá treat fuck up ẹ̀, ṣe bí ó set ẹ̀ up, ó mu ni.
Bí ìgbà tí èèyàn tẹ páńpẹ́ fẹ́ ku.
Yes.
Eku mi báyìí yóò wò báyìí. Yóò àyè Musa tó tẹ páńpẹ́ ìwọ.
Ní kíni Okùn mi máa jẹ ẹja tó wà lórí kíní, ó máa sá lọ ni. Ṣé mo pé èèyàn lè máa rìn sí trap yẹn? Irú ọjọ́ yẹn, ó ṣeé ṣe kí Princess pe Bàbá Ìjẹ̀ṣà, kí Bàbá Ìjẹ̀ṣà pa, kí ló ń pè mí fún, kí ló ń invite mi sílẹ̀?
Mi ò lọ.
Mi ò lọ.
Àmọ̀ròfà mi ní kò sí ìkan láàrin wa mọ́.
Kò sí ìkankan láàrin wa mọ́, kí mo fẹ́ lọ ṣe nílẹ̀? That's why you must be man enough láti take decision ẹ̀. Tí a bá ti wá rí àwọn ọkùnrin tó ń sá kúbẹ́kúbẹ́ sábẹ́ obìnrin, ara nǹkan tó máa ń kó sí nìyẹn náà.
Tó bá ti ń sá kúbẹ́kúbẹ́ sábẹ́ obìnrin.
Tó ń sá kúbẹ́kúbẹ́ sáàrin obìnrin, wàá fall sí trap, because àwọn ọkùnrin máa ń fi ipá wọn smart, ètè obìnrin dẹ̀ pọ̀. Tóbìnrin bá fẹ́ get ẹ, kò sí nǹkan tí ò ní mú lò láti fi get ẹ. Òun mo ṣe máa ń sọ wípé o ò lè understand obìnrin o. Téèyàn bá wá sọ pé òun fẹ́ wá máa wádìí pé bóbìnrin ṣe jẹ́, there is what we call feminine spirit. Obìnrin wà very powerful, àfẹ́ni tí wọn bá sì fẹ́ mú. Bẹ́ẹ̀ ni, àfẹ́ni tí obìnrin ò bá sì fẹ́ mú. So, but the truth is, ìkíyèsára tí mo sọ lẹ́ǹkan yẹn, irú ọjọ́ yẹn, bí nǹkan yẹn ṣe fẹ́ ṣẹlẹ̀ yẹn, instinct Bàbá Ìjẹ̀ṣà máa sọ fún níjọ́ yẹn, ara máa sọ̀rọ̀ fún.
Òótọ́ ni.
There is something terrible that is about to happen.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ara máa ń sọ fún yàn.
Yorùbá dẹ̀ ní díẹ̀ ọmọkùnrin ò tó nígbà tí Yes, ọ̀rọ̀ tó le tó yẹn tó máa rányàn lẹ́wọ̀n, wàláì, ara máa sọ fún Aláàjì, kò sí ni, ara máa sọ fún gan lọ́jọ́ yẹn wípé ibi ń bọ̀, nǹkan kan burúkú fẹ́ ṣẹlẹ̀.
Ara máa ń sọ fún yàn. Ah, ara máa ń sọ fún yàn, ara máa ń sọ fún yàn.
Bí nǹkan tí mo wá ń sọ, ṣé wàá rí Aláàjì bẹ́ẹ̀ ṣe wà yìí, kó wá jẹ́ pé irú ọmọ yẹn kó má sí nǹkan kan níbẹ̀, kán déédéé wá sọ pé òkè wọ́n set kámẹ́rà kan síbì kan pé ẹ̀ tálàjì bá ti wọlé o, ẹ máa wò ó.
Yóò fọwọ́ kan ọmọ yẹn o.
Yóò fọwọ́ kan ọmọ yẹn. Irú ọmọ yẹn, ṣé kò sọ pé kọ́mọ yẹn gan lọ máa lọ níwájú ẹ̀?
Èyí ò fún lẹ́gba ni.
Pé lọ́ra Coke wá, lọ́ra Pepsi wá ń tiẹ̀, kí ló ṣe é tó ń ṣe bí ejò?
Yóò bàyẹ̀.
Ẹ ṣe àwọn pé gbogbo kinní yẹn náà ni kámẹ́rà yẹn ìbá capture, èyí tó fi capture.
Kán wá ní Bàbá Ìjẹ̀ṣà àmà ẹsẹ̀ tí mi orí burú ara yín lẹ́sẹ̀ kí
Sorry, ẹ ti ya wèrè.
Ẹ dákun, kọ́kọ́rọ́ mọ́tò ìdàjẹ́ mọ́ lọ́tẹ̀ mi jàre.
Ádẹ̀bá tiẹ̀ lọ lọ́jọ́ yẹn, ó ti bọ́ nínú wàhálà yẹn nìyẹn. Ṣùgbọ́n ipò tiẹ̀ ti la ti rí pé tiẹ̀ ń fa ọmọ yẹn, a rí pé ó ń ṣe kinní kan, ó ń ṣe kinní kan nínú gbogbo kámẹ́rà tá a wò yẹn, is enough to ruin him. You understand? Is enough to ruin him. Ṣé rí nǹkan téèyàn bá dẹ̀ ti mọ̀ ọ́ jẹ, òun ló máa ń pààyàn. Èèyàn gbọ́dọ̀ wà careful. Òun ló jẹ́ kí n sọ wípé àwọn nǹkan kan wà tẹ́ pé ó ti lè máa ṣe tẹ́lẹ̀ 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 kó tó lórúkọ.
Kó tó lórúkọ.
Àwọn ìrìn kan wà tẹ́ pé ó ti lè máa rìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó lórúkọ.
Kó tó lórúkọ.
Àwọn ìjẹkújẹ kan wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó ti lè máa jẹ kó tó lórúkọ. Ṣùgbọ́n ní kété tó o bá ti lórúkọ, ó ti wọ aṣọ àlà.
Ah! Ó di gègé o.
Aṣọ àlà rẹ kẹ̀rẹ́, àwọn kan wà tẹ́ pé 24/7 náà gbé epo dání, wọ́n set láti stain aṣọ àlà ẹ. Kò sí bó ṣe jẹ́, downfall ẹni target wọn. Kò sí bó ṣe jẹ́. Ṣe ti understand? That's why tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa ṣọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà míì, àdúrà nìkan la máa ń gbà, tí Bible dẹ̀ sọ pé máa ṣọ́ra kó o sì máa gbàdúrà. Kò ṣe sọ pé máa gbàdúrà kó o sì máa ṣọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ problem ta ní, àdúrà ò lè gbọ́, ìṣọ́ra ló gbọ́.
Àdúrà ò lè gbọ́.
No, torí kò kí n ṣe iṣẹ́ àdúrà. It's not God's effort. Kò need God's effort. It is just your own effort, your wisdom, ìgbésẹ̀ nìkan, because Ọlọ́run ti dá ẹ, ó ti fún ẹ ní ọgbọ́n tó máa fi gbé láìfẹ́. Lára ọgbọ́n tó yẹ kí Bàbá Ìjẹ̀ṣà lò ń jọ yẹn ni pé, "Ah, are you alright?" Ọmọ tó ò tiẹ̀ bá ní kankan for 7 years, ó wá di sisi, ó tó wá ń ṣe kó ibùkún ọmọ yẹn gan wá jókòó sórí ìtàn ẹ, ó yẹ kó lè dànù ni.
Irú ọmọ kí ló ń sọ ọmọ yìí?
Kí ló ń ṣe ọmọ yìí? Get out láti bo síbo.
Ṣé ti wíwọ́n epo ni àbá ìrówó rà?
Àmọ́ ìtànsọ́dùn tọmọ yẹn bá jẹ́ pé ó ti kọjá 20 ọdún, case yẹn bá ti fẹ́ lójú tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ó ti ọmọ ó ti case yẹn ti bọ́ sí adult.
Ó ti bọ́ sí adult versus adult. 18 years gan ni, kì í ṣe 20 ọdún.
So, kò Tó bá ti lè bọ́ sí 18.
Kálọ̀ ọmọ yẹn jẹ́ 18 years, ṣé bá àìmọye ọmọ 18 years tó ń ṣe wedding náà? Tá a finú fẹ́dọ̀ sọ pé òun fẹ́ ṣe wedding, òfin ti fàyè gbà. Ọmọ 18 years lè dìbò, ọmọ 18 years lè contest fún ìbò. So ọmọ 18 years lè sọ wípé òun fẹ́ marry, ọmọ 18 years lè sọ pé mo fẹ́ fẹ́ bàbá 60 years, kí gbogbo ẹbí máa sọ pé àsórí ẹ burú ni, ládùúrú ọkùnrin tó wà láyé, bàbá 60 years.
Alẹ́ tán torí ẹ̀ nà mí ni màá padà fẹ́ o.
Padà fẹ́ o, bàbá yìí sẹ́, ọ̀run ẹ̀ ni mò ń kú lọ.
Bí bàbá yìí ṣe wà yìí, ọwọ́ òun báyìí ni ó kù sí.
Yes, kò dẹ̀ sí kọ́tẹ́ anybody lè ṣe sí, nítorí pé adult ni. Believe ni pé ó dẹ̀ ti lè take decision fúnra
Ẹ̀kọ́ tí mo fẹ́ káwọn èèyàn kọ́ lórí ètò yìí lásìkò yìí ni pé ó túmọ̀ sí pé kápọ̀ ọmọ yẹn ti lọ rápálá tó ti wọ bíi 19 years, kò bá títí sọ̀rọ̀ pé bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àìtí pé 18 gan ni problem.
Ṣé mọ̀ wípé nígbà tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà ṣe fún lọ́dún náà lọ́hùn-ún, kò sí evidence.
Lọ́dún yẹn lọ́hùn.
Lọ́dún yẹn lọ́hùn. Ká ní pé òkè ọmọ yìí ti wá pé ọmọ 20 years àbí 18 years àbí 19 years, bàbá Ìjẹ̀ṣà tún wá dìde, ó tún wá ṣe nǹkan tó ń ṣe yìí. Ṣe mọ̀, wọ́n á sọ pé, "Ah, how old is this girl?"
Wọ́n ní 95 and a half.
Wọ́n ní 19.
19 and a half.
19 and 18 plus, kò sọ̀rọ̀ mọ́. Wọ́n á ní.
Àfi tá bá rí pé ó dìdì rape ẹni yẹn á jẹ́ pé raping.
Ká ní pé ó rape Á jẹ́ pé is a case on its own. But child molestation òun ni eléyìí.
Achachachachacha.
Ṣe understand? Tí kò dẹ̀ jẹ́ tí òfin ò dẹ̀ fi àyè gbà. Ṣe àwọn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní kíní máa ń ṣẹlẹ̀ sí wọ́n nítorí pé ẹnu wọn ò tókè, nítorí pé wọn ò mọ̀yàn, nítorí pé wọn ò lórúkọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní bá jẹ́ virgin wọlé ọkọ ẹ̀, ṣùgbọ́n àwọn bọ̀dá àdúgbò, àwọn bọ̀dá Kazeem,
Àbọ̀dá abadakọ̀ ń sìn báyìí, kò sí bá a sì ń dakọ̀ Lukman.
Àwọn bọ̀dá Lukman.
Ọ̀rọ̀ bọ̀dá Lukman ládùúgbò. Mi ò rí bí yóò ṣe dákọ̀ àwọn ẹ̀gbọ́n àdúgbò tó kọ́ rè ní jẹyọ, kò sádùúgbò tí wọ́n ti sọ Lukman.
Àwọn ni wọ́n fi ṣe ọmọ ọlọ́mọ. Téèyàn ní rí bọ̀dá Lukman. Tó fi jẹ́ wípé àwọn ni wọn ò jẹ́ kí àwọn ọmọ yẹn Nígbà yẹn tó bá dẹ̀ ti wá sọ̀rọ̀, ẹ mọ̀ pé ojú tó ti là ní aláàjì nírú àwọn kan báyìí fi ń jáde síta.
Kí wà ní virgin. Ojú tó ti là ní.
Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, àwọn èèyàn dẹ̀ máa ń ṣe, wọ́n máa ń mú jẹ. Ṣùgbọ́n ojú ti là nísìnyí, tó fi jẹ́ pé ṣàṣà ilé gan lẹ lè dé kẹ́ má rí CCTV camera. Ṣàṣà ilé lẹ lè dé, àwọn èèyàn ti wá gbọ́n débẹ̀, àti pé ó ti wá di pé èlò náà mórókun wúndíá lọ̀rọ̀ CCTV camera nísìnyí. Oríṣiríṣi ẹ̀ ló wà tẹkàn lè set ẹ̀ sílé tẹ́nìkan ò ní mọ̀. Ṣe wá rí i pé ayé ìgbà yẹn, tó bá ti ṣẹlẹ̀, wọ́n máa ní gbẹ́nu sáwọn, ó fẹ́ túlé, ó fẹ́ balẹ̀ jẹ́, ó fẹ́ bẹbí jẹ́.
Wọn ò dẹ̀ ní mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
Wọn ò dẹ̀ ní mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lọmọ yẹn ń sọ. Ó dẹ̀ ti mọ́ wa lára ní Áfíríkà, especially ní Nàìjíríà yẹn, kó jẹ́ wípé ẹni tó bá ti jẹ̀bi ọ̀rọ̀, òun la máa máa gbárùkù títa máa máa side.
Àgàgà kò jẹ́ ní tó lówó lọ́wọ́.
Àgàgà ẹni tó jẹ́ tó lówó lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ẹni tó jẹ́ tí kò mọ̀yàn, victim la máa ń blame ní Nàìjíríà. Africa generally, victim la máa máa gbógun tì pé ìwọ náà ṣe wá lọ sọ́dọ̀ wọn, ìwọ náà ṣe wá lọ sílé ibẹ̀, ìwọ náà ṣe wá wọrú aṣọ yẹn, ìwọ náà ṣe wá rèdí sí wọn, ìwọ ló lọ rèdí sí wọn, ìwọ ló lọ oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀.
Àmọ́ kí la lè sọ nípa ọmọ míì tó jẹ́ pé irú something like nǹkan tẹ̀ ń sọ yìí, àárọ̀ ọmọ míì tó jẹ́ pé bóyá bọ́n ṣe kọ́ ni o, bóyá tó rí lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀ ni o, ọmọ míì fún rẹ̀ naturally Ìrìnkúrin ẹsẹ̀ ló wà.
Ó wayward. Bẹ́ẹ̀ ni, àwọn oríṣiríṣi
Tí pé ibi tọkùnrin bá sùn sí oní ọmọ rèdí lọ́dọ̀ fún rẹ̀.
Oríṣiríṣi nǹkan ló máa ń fà á.
Irú àwọn ọmọ yẹn ń kọ́, kí la lè sọ fún ìyá wọn? Torí ìtọ́ ọmọ yẹn bá ṣe, ìyá ẹ̀ láránṣẹ́ sí.
Bẹ́ẹ̀ ni, ìyá àti bàbá ẹ̀ là Ẹ fẹ́ yọra yín kúrò bẹ́ẹ̀, ẹ̀yin ọkùnrin.
Ìyá ẹ̀ láránṣẹ́ sí. Ẹ̀yin ìyá láránṣẹ́ sí ebi.
Wọ́n ní ọmọ tó bá ti dáa, ó di bàbá ẹ̀.
Ń bọ̀ títa ní ẹ̀pẹ́ náà.
Wọ́n ní bàbá ẹ̀.
Ṣé ti bàbá ni?
Bàbá yìí tó bá ti dáa, Ìyá ẹ̀ ni.
Àwa ti free tiwa.
Ó bá ti dáa, wàá gbọ́, "That's my child."
Ẹ̀yin lákọ̀ọ́.
Àwọn ọkùnrin á ní, "That's my child." Tó bá ti dáa.
Child ni.
Ṣùgbọ́n tí ò bá ti
Tó bá ti ṣẹ̀ṣẹ̀ lọ́kọ̀ lọ́kọ̀ kan díẹ̀ ìyá ẹ̀ ní ọjọ́ Bó ti ìgbà tí mo fẹ́ yẹ náà bó ṣe rí nìyẹn.
irú ìyá rẹ̀ ni ìyá rẹ̀ lọ́jọ́. Ṣe ẹ rí nǹkan tó túbọ̀ ń fa aláàjì? Òun ni wípé àwọn èèyàn wọn káràmásìkì iṣẹ́ wọn gẹ́gẹ́ bí òbí. Parenting ó ti wọ́ nísìnyí. Àwọn èèyàn ò káràmásìkì iṣẹ́ wọn, wọn ò gbà pé iṣẹ́ yìí, iṣẹ́ parenting yìí, iṣẹ́ business, serious business ni. Ṣẹ̀dẹ̀ wá rí o, òyìnbó sọ kínní kan, ó ní, "You cannot give what you don't have." Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òbí nísìnyí, àwọn gan ò dúró gbẹ̀kọ́. Ṣé ẹni tó gboyún Fúnra òun gan, ìyá gan gboyún ni.
Fúnra rẹ̀. Òun gan gboyún ni, báwo ni?
Báwo ló yẹ fẹ́ raise ọmọ? Oyún tó kẹgbàrẹ́, kò níṣẹ́, kò lọ sí school, Kò ṣe ní ti àwọn fọganáísà àti gbogbo àwọn àbọ̀dá àdúgbò náà ni lẹ́yìn ọkọ ẹ̀ gan tí ò tọkọ gan, ẹni tó fún lóyún gan òróró ń jẹjẹ.
Àdúgbò.
So tíyẹn náà bá tiẹ̀ ti bá kíní ẹ̀ lọ, àwọn tó wà ládùúgbò náà ni sẹ́rẹ́kọ̀.
Nkálukú tó jọ máa tó ń wò pé kí la tún lè ṣe fúnra wọn.
Ṣé wá rí irú situation yẹn gan, àwọn òbí yẹn gan nígbà míì, àwọn ìyá yẹn nígbà míì gan ló máa expose àwọn ọmọ yẹn sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò Lọ bí Bọ̀dà Lukú náà ti dára lọ́wọ́ wa báyìí o.
Lọ bí Bọ̀dà Lukman. Bọ̀dà Lukú. Àpọ̀nlé jẹ́ Lukman ọ̀gá. Àmọ́ Lukú tọ̀dọ̀ tí wá ní o, ti studio wa ní o.
Ṣé ti studio wa?
Lukú àkọ́bàjá àwọn Lukú ni. Lọ bí Bọ̀dà Lukú pé ṣé wọ́n ní ₦20
Ṣé wọ́n ní ₦20 kan yá mi? Ọ̀ lọ sọ fún wọn pé ṣé wọ́n ní gàrí ńlẹ̀ kan fún wa. Ibi tó ti máa ń bọ̀ nìyẹn.
Ẹ wo nǹkan. Ìyàwó ilé tó lọ tọrọ pure water lọ́wọ́ bachelor.
Lọ́wọ́ bachelor. Sọ fún bọ̀dà Lukú pé kọjọ kan fún wa ní ₦100.
Ó kọ̀ rẹ.
Ó ti lásánwó rẹ̀. Ṣé mo irú situation yẹn, nígbà tí èèyàn bá sọ pé òkè o, kí ọmọ tó bẹ̀rẹ̀ sí rán ọmọbìnrin sí àwọn ọkùnrin, ṣẹ́tẹ̀rí láyè sí tí yahoo ti wá pọ̀, tó wà lọ́wọ́ àwọn small small boys.
Ọlọ́run.
Àwọn ìyá mi, wọ́n á kulẹ̀ tarí àwọn ọmọ wọn sí àwọn boys wọ̀nyẹn ni.
Lọ bá Lukú.
Lọ́ba Lukú ti rógùn lọ́wọ́ yẹn.
Lọ bá Lukú, wọn lọ́sẹ̀ gbowó.
Wọ́n lọ́sẹ̀ gbẹ.
Wọn bá wàá fọmọ yẹn kan lò fógun owó tọ́lá náà mọ yahoo yẹn, wọn náà ti sógun owó.
Kán lò fógun owó. Àbí wọ́n fi plus sí, wọ́n náà ń ṣe yahoo plus nígbà tí ọgbọ́n orí wọn ò ká mọ́. Ṣẹ́rí alájì, àwọn òbí gbọ́dọ̀ mọ̀ wípé àwọn iṣẹ́ wọn ni láti bójútó ọmọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọmọ yẹn, lábẹ́ òfin, òbí yẹn gan lẹ́tọ̀ọ́ láti ṣẹ̀wọ̀n. Òbí tó bímọ kalẹ̀ tí ò tọ́jú ẹ̀, irú àwọn ọmọ tẹkọ̀ déédéé rí tó ń yọ fòkìfòkì káàkiri yẹn, Wọn ò ní àbójútó tó dáa.
kákàkiri.
Àwọn òbí wọn Wọ́n weak, especially ìyá.
Ó parí.
Ṣe rí pé bàbá ń tiẹ̀ ó lè jáde lọ? Mi sọ pé kò yẹ káwọn ọkùnrin náà bójútó tó àwọn ọmọ o. Collective effort ni àti tọ́jú ọmọ. Iṣẹ́ bàbá àti ìyá ni láti tọ́jú ọmọ, ṣùgbọ́n most of the time àwọn ọkùnrin ò kí ń sábà sí nílé bí obìnrin, bó ṣe yẹ kó rí nìyẹn.
Ọkùnrin gidi kọ́ ní kàn máa ń jókòó nílé láì ní tó ń ṣe.
Ó gbọ́dọ̀ wá.
Bọ̀dá àdúgbò lójú bá ń dẹ́rù bọ́mọ mi.
Ṣẹ́rí, tó bá ti wá di wípé àwọn ọmọ rìn gbèrègbèrè, ọmọ lè jáde ní time tó wù ú. Ó ní stage àti age tí ọmọ máa ń dé kó tó di pé ó lè máa jáde bó ṣe wù ú.
Bó ṣe wù ú.
Ṣùgbọ́n ẹlòmíì, tọmọ ẹ bá ti lè lọ mú láyà báyìí, ó ti gbà pé sisi Ó ti gba ticket láti lọ máa jáde, kó máa lọ party, kó máa wọlé ní time tó bá wù ú.
Ó ti free ni, ọmọ ti di sisi. Anitaye lọ́bì Bùràlùkù. Ṣé wọ́n ní màgí kan fún wa?
Ìyálélé tó tọrọ Maggi lọ́wọ́ bachelor.
Lọ́wọ́ Bachelor.
Ṣe mọ̀ pé oníbàárà tí ń bólè bọ̀
Ó ń bólè bọ̀ o, òun bára lè dolè àtẹnitọ́ yìí.
Ìyẹn ni wípé ó ṣe pàtàkì fún wa láti bójútó àwọn ọmọ wa. Iṣẹ́ wa ni, ẹ̀tọ́ wa ni. Lára àwọn nǹkan tí mo tún rí tó tún dà pé ó fẹ́ fìyà jẹ àwọn ọmọ ayé ìsìn, òun ni pé kò sí community parenting. Láyé àtijọ́, tí ọmọ ojú kan ló ń bímọ, ìgbà ojú ló ń wò ó. Láyé àtijọ́, tí àwọn èèyàn bá ti bímọ, gbogbo wa la máa bá wí ládùúgbò. Àwa yìí, kì í ṣe parent wa nìkan ló raise wa. Àwọn tá a kàn tiẹ̀ mọ́ bá ṣe jẹ́ pẹ̀lú wọn gan, tá a family, wọ́n máa ń bó wa lẹ́gba ṣeré ni, because ẹ̀ṣẹ̀ tó ṣe yẹn, wọ́n ti believe pé gbogbo àdúgbò ló dójú tì. Ṣé mọ̀ pé àwọn àdúgbò tó bá bí wa sí, a ti believe pé àti ẹ̀ lè fẹ́ àwọn bọ̀dá tó wà ń bẹ̀ láyé àtijọ́.
Kí ta ni ó fẹ́ Lúkú?
Nígbà yẹn, Ta ló no pé Ṣèbí bọ̀dá Lúkú àjọ wà ládùúgbò, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni nà àti believe pé ìkan ni wá.
Lúkú kẹ̀. Bọ̀dá Lúkú ṣe àwọn àdìbàjọ́ lọ́dún So, yẹn lógún area ni.
So tàbá dẹ̀ misbehave, tàbá misbehave, àwọn bọ̀dá yẹn máa nà wá.
Lúkú lè ná. Tí ò dẹ̀ sí
Tí ò dẹ̀ sẹ́ni bọ̀dì tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò pé ilé kẹta, ilé kẹrin ni wọ́n, ṣùgbọ́n ládùúgbò, ọwọ́ wọn la dàgbà sí.
Wọ́n á ní àwọn ẹgbẹ́ ẹ̀ nìyẹn.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, tó fi jẹ́ wípé wọ́n dẹ̀ máa discipline wa, tí àwọn òbí wa tún máa ṣe thank you fún wọn ipe wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún wa. So ṣùgbọ́n nísìnyí, àti wá rí i pé tíṣà gan tó ń kọ́ ọmọ kò lè ná ọmọ.
Kò lè nọ́mọ o.
Kò lè bọ́mọ wí lásán, kò lè fọwọ́ rẹ́ ọmọ nímú lásán.
Ọba fọwọ́rẹ́ mọ́ ọgbọ̀n master máa ná yìí.
Master máa dì pẹ̀lú yín. Ọmọ yẹn gan ti máa mú fóònù jáde, tó ti máa pe àwọn parents ẹ̀ kẹ́dẹ̀ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àwọn parents ti máa kọ́ ọlọ́pàá dé sí school yẹn.
Master máa ná yìí.
So àwọn màá dì pẹ̀lú yín o.
Ó dẹ̀ ti nà master.
Ó dẹ̀ ti ń nà nìyẹn. So ṣẹ́rí gbogbo kinní yẹn, ó ti wá fi àyè gba pé káwọn ọmọ máa ṣe balabala bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n tí àwọn òbí bá lè summon courage, kán jí, wọ́n ti sùn, àwọn òbí ti sùn.
Wọ́n ti sùn.
Wọ́n ti sùn. Kán jí, kólúkálùkù ṣe kíni, kó jí, kó own up to the responsibility ẹ̀ láti take care àwọn ọmọ wọn, láti tọ́jú àwọn ọmọ wọn. Society wa rí bó ṣe rí yìí nítorí wípé parenting tí wọ́n ó ti weak, kò sí good homes. Àwọn ọmọ wọn raise wọn properly from good homes, torí tó máa raise ọmọ dáadáa nílé, ó máa reflect níta.
Tó gbogbo ẹ̀yìn yẹn wa, Kó tó di pé màá ṣe ojú òpó lẹ̀, èèyàn méjì náà láàfún láàyè, èèyàn méjì péré tó bá ní tó fẹ́ sọ. Àgàgà yín tẹ́ bá ti ní studio line wa lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ lè pè wá sórí WhatsApp, ẹ̀yin tẹ́ bá ní studio line wa lọ́wọ́. Àmọ́ ọ̀rọ̀ kan ń bẹ tó dàbí ìbéèrè tí màá béèrè kan yìí. Àwọn kan ní sí set tí Princess náà set Bàbá Ìjẹ̀ṣà, wọ́n lọ yẹ kí jìyà wà fún yẹn náà. Ǹjẹ́?
No, òfin o, kò sí òfin tó mú Princess pé kó má set ilé ẹ̀ ló set camera sí. Tó bá jẹ́ pé ó lọ set camera sílé Bàbá Ìjẹ̀ṣà ni ó yẹ kó jìyà ẹ̀. Ṣe mọ̀ pé àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀, wọn ọmọ òfin.
Òun ló nílé.
Òun ló ní ilé ẹ̀ náà. Tí Bàbá Ìjẹ̀ṣà ò bá wọnú ilé ẹ̀ wá, ṣé bí camera ẹ̀ máa capture ẹ̀ ni?
Ẹ já fún èèyàn méjì láàyè, ká fún èèyàn méjì péré láàyè láti bá wa dá sí i, èèyàn méjì péré.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé o, ẹ jọ̀ọ́.
Àìrọ̀, kò tí ẹ̀sìn tó fẹ́ ṣe pé èèyàn méjì tá a máa fún láàyè yẹn, ẹ̀yin tẹ́ ẹ ti ní WhatsApp number studio wa lọ́wọ́, ẹ kàn jẹ́ ká mọ àfikún tẹ́ ẹ bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Ẹ ló, ẹ káàsán.
Hello, Alhaji, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ ra o.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ra sà.
Mo mọ̀ pé olólùfẹ́ wa dáadáa ni.
Bẹ́ẹ̀ni, Alhaji. So akí màmá wa Madam Stanley náà tẹ́ gbé wá sórí ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
So Ọlọ́run ní pàlákàyè wọn.
Àmín.
Ẹ ra mà.
Àmín sà.
So ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ yẹn, in fact, ọ̀rọ̀ tó lọ fà ní. So kọ́lọ́ má jẹ́ kí ayé mú wa.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ ká ṣìṣe.
Àmín, àmín.
So àbùkù dẹ níyì, wọ́n ní ẹni tó bá lórúkọ òun làbùkù máa ń wá káàkiri. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó ti yé yín. So kò sọ̀rọ̀ mi tá a tó fẹ́ sọ. Èmi bẹ̀rẹ̀, mo wo program yẹn láti bẹ̀rẹ̀, gbogbo ọ̀rọ̀ yẹn náà lẹ́yìn ìyá wa lẹ́tì jẹ́ nẹ́nẹ́ gbogbo ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun.
Tó ti àwọn òbéèrè ló kò sí béèrè kankan. So diplomatology kan lò kan pé ìpè méjì làwọn fẹ́ gbà wọlé gan, ó ti tó. So láti lè save time.
Ah, ẹ ṣeun.
So wọ́n ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun.
Ìyá wa ti yí, wọ́n ti answer gbogbo question yẹn pátápátá. So ẹ̀ṣẹ̀ ní Princess gbà ní ọlọ́lára Bàbá Ìjẹ̀ṣà tó ti yé yín, ó gbẹ̀ṣẹ̀.
Ẹ ṣeun. Ẹ̀san ló gbà.
So ẹ̀ṣẹ̀ ló gbà, bẹ́ẹ̀ ni. So ẹ̀ṣẹ̀ ló gbà. So ẹ̀ṣẹ̀ tó dẹ̀ gbà ni pé òjé tó lò ní pé ó fi minor under 18 ló fi set Bàbá Ìjẹ̀ṣà up. At least irú Princess ní sàwọn náà láwọn ọmọ onítíátà tó ń tẹ̀lé wọn káàkiri tí wọ́n ti wà over 18 now. Why tí ò ṣe lò yẹn kó fi set Bàbá Ìjẹ̀ṣà up? You understand? Àkírísí àgbò òṣèré làwọn náà, comedian ni náà, ó láwọn ọmọ táwọn náà ń train tó yẹ pé they are above 20 something years, ó lè lò yẹn náà. And then èmi follow kìíní yẹn láti bẹ̀rẹ̀, bumper to bumper. Bàbá Ìjẹ̀ṣà padà sọ nínú kóòtù pé Princess pè òun láti ilé pé òun máa wá play role ni. You understand? Òun máa play movie role ni, pé movie role yẹn lòun fọkàn sí pé kóun wá play. Wọ́n dẹ̀ ti jọ sọ wípé bí wàá ṣe ṣe lélẹ̀, bí wàá ṣe demonstrate lélẹ̀.
Ah ah.
Òun ṣe kinní yẹn tẹ́ ni wọ́n yí mọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́. Jẹ́ ti pọ́rọ̀ yẹn náà sọ pé ọ̀rọ̀ tó kẹnu ni.
Ó kẹnu, ó kẹnu, ó kẹnu.
Tíátà kò sí fún ẹ mọ̀ pé kò àwọn tíátà under àwọn ọmọ under age náà, wọ́n ń lu under age náà tó fi ṣe fíìmù náà. According to ọ̀rọ̀ tí bàbá
tí Bàbá Ìjẹ̀ṣà sọ.
Ó sọ ẹ òun wá mọ̀ pé Princess fi kíní yẹn gba oró lára òun ni, because relationship òun ò padà dán mọ́ra along the time. Tó ti yé yín báyìí. So kọ́lọ́hún ṣàánú wa, wọ́n ní ó dé bólúgbọ̀n àbí báwo lẹ́yìn àgbàlagbà ṣe máa ń pariwo.
Olúgbọ́n mú mọ́ra.
So trial time ní kálukú náà ló ní trial time.
Ló ní trial time ẹ̀.
Bẹ́ẹ̀ ni, trial time.
Ẹ wo, ọ̀rọ̀ lẹ́sọ, ọ̀rọ̀ lẹ́sọ.
Bẹ́ẹ̀ ni, so ohun tó dẹ̀ bá máa bá wa, tó bá máa gbẹ̀mí wa, Ọlọ́run ò ní jó ṣẹlẹ̀ sí wa.
Ẹ ṣé gan ni. Àmín.
Bàbá Ìjẹ̀ṣà ó máa mú bọ́ra náà ni, ó yọ lọ́hùn. So ó yọ lọ́hùn. So ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
So àkí màmá wa náà, Madam Stanley.
Ẹ ṣé sà.
Gan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mírèmírèdò. Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kíyèdè. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí ètò?
Ah, wọ́n ní ẹ̀gbọ́n ìsọ̀rọ̀ kan tí mo yọ point ń bẹ̀. Wọ́n ní trial time ní kálukú wọ́n ló yàtọ̀. Wọ́n ní kò sẹ́ni tó wà tí ò ní gba tiẹ̀. Ẹ ló, ẹ káàsán sà.
Hello, sir.
Bàbá yìí, káàbọ̀ sórí ètò sà.
God bless you, sir.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun sà, amen.
Ah, mo kí màmá tó sọ̀rọ̀ yìí. In fact, God bless your wisdom.
Amen, sir.
Ẹ ṣeun ma, amen.
Ẹ jẹ́ kí n sọ báyìí, ẹ jẹ́ kí n bẹ̀ láti bi uncle tó pè wá tán yẹn. Ẹ jẹ́ uncle tó sọ̀rọ̀ tó ń sìn ín, mo fẹ́ kó ní kankan lọ́kàn, èèyàn kì í délé ẹjọ́ kó sọ òótọ́. Kó mú point yẹn dání, kò sẹ́ni tó máa dé ilé ẹjọ́ tó máa ní òótọ́ ló máa sọ.
Ṣé rí ní ìlú yìí, ìlú tá a wà yìí, ní UK tí èmi wà yìí, tẹ́ bá ṣe mistake, òyìnbá ní, "It is my fault."
Yes, sir.
Òyìnbó ti gbà pé òun ṣe òun jẹ̀bi ẹ, ó dẹ̀ máa sòtọ́ ni. Tẹ́ bá fẹ́ pa ẹ pa sórí òótọ́ yẹn, kò worried. But our Africa, kò sí ẹni tó máa rí òótọ́ tó jẹ̀bi nǹkan tó máa ní òun jẹ̀bi láyé. Ẹ mú ọ̀rọ̀ yẹn dání. Tí bàbá Ìjẹ̀ṣà bá ní pé wọ́n pe òun pé kò wá play role, àwọn mélòó ló wà ń bi eré yẹn?
Yes, script wo ló kà?
Àwọn mélòó ló wà ń bẹ̀ ní yàrá yẹn tó fi wá play role? Aṣáà rí gbogbo àwọn tó ń ṣeré tó dẹ̀ ń wà ní live, tó rí gbogbo wọn bóyá ń ṣeré níbì kan. Èèyàn mélòó ló wà ń bẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà fúnra pé àwọn yòókù dà, kó dẹ̀ dìde kó máa lọ? Àbí ṣé tó bá ní kó wá play role, àwọn èèyàn aṣá wà ń bẹ̀, àwọn tó àjẹsẹ̀rẹ̀ wà, bó ṣe jẹ́ pé òun àtọmọ nìkan ló wà nílé, táwọn yòókù dẹ̀ jáde àbá.
Ìbéèrè gan.
Ẹja rotọ́ lọ́nà ẹja sòtọ́ ọ̀rọ̀.
In fact, tí adájọ́ gan tó bá béèrè irú ìbéèrè lọ́wọ́ èèyàn, olúwa rẹ̀ ọmọ wulẹ̀ ni.
A máa wọlé ni.
Pé ìgbà tó débẹ̀, ìwọ nìkan ló lọ ṣe tíátà.
Bàbá Ìjẹ̀ṣà is guilty. Kó lọ wo Punch newspaper, ìgbà tí wọ́n gbé fídíò ẹ̀já, bàbá Ìjẹ̀ṣà ti bọ́ ṣòkòtò ẹ̀ náà.
Yes, nínú fídíò yẹn.
Woman ẹni kó má sí ìpè pé òun expect pé tọmọ yìí sọ òótọ́ ni. Òun kàn jẹ́rí, kì í ṣe kí princess ṣẹ́ tó fẹ́ gbóró lára ẹ̀, ẹja ayọ̀ yẹn kúrò ń bẹ̀ sà. Gba orúkọ kan lára ọkùnrin yẹn, ntọ́mọ yẹn sọ pé this man is doing this thing. Ọmọ bá ní èèyàn kan ṣe nǹkan kan sí òun, màmá yìí ti sọ̀rọ̀ tán, wọ́n ní bológun yìí ti ṣẹ̀ wá. Tí a bá dọ́dọ̀ dókítọ̀, dókítọ̀ máa bèrè pé ṣé orí ń fún ẹ rí, ṣó fún ìrìn ẹ rí, ṣó fún bàbá ẹ rí, ṣó fún bàbá bàbá ẹ rí.
History.
Tó bá nira òkè, ta ló ní fọ́nù yìí, ṣé wọ́n kú ní orí fọ́ ọba nira? So wọ́n á ní wọ́n máa ké ń bo lórí ẹ ti wá sí ọ̀dọ̀ ẹ torí fi fún ẹni yẹn. So ló ṣẹlẹ̀ sọmọ yìí. Ọmọ yóò dárúkọ ẹnìkankan náà, ọmọ yóò dárúkọ ẹlòmíì kó kí ẹ jẹ́rí. Ẹjọ́ sà, ẹjọ́ mà, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa. Bá a bá sòótọ́ láyé, a máa kú. Bá a bá sòótọ́ láyé, a máa kú. Princess ò set bàbá Ìjẹ̀ṣà, they should take it away. Tó bá lóbìnrin yẹn náà, ó mọ nǹkan tó máa ṣe náà. Kò sí iye owó tó fẹ́ gbé fún adájọ́ yẹn, he will say the truth pé wọ́n fẹ́ pé wọ́n set my up ni. He will set him free. Ká tún wò ní another aspect. Bíbélì sọ nínú ìwé Òwe, ìwé Òwe 14 verse 12, ó ní ọ̀nà kan wà tí à ń tọ̀ lójú ènìyàn bẹ́ẹ̀ ní pé ọ̀nà yẹn dára, ṣùgbọ́n òkú yẹn ìparun ni àti ikú kú ni fún ènìyàn.
Ikú ni.
Bàbá Ìjẹ̀ṣà, ok, àgbà pé ó set ẹ up, ó wá wá sílé èèyàn, kámẹ́rà wà nílé ẹ̀, wọ́n ní kó wá play role eré, ó wà rẹ́ nìkan kan mọ́.
Ìwọ tó ti lò 25 years in industry.
Ó rẹ́ nìkan kan at your age, ó dẹ̀ ń bá òun ṣeré ọlọ́pàá, òun wọ uniform ọlọ́pàá, ó mọ òfin, ó mọ right and left, ó dẹ̀ jókòó sínú ilé yẹn, wọ́n ń pa ọmọ lẹ́nu láìsí ẹ̀kankan bẹ̀, láìsí ẹni tó record yẹn. Let's say the fact now. Kò sí video camera, kò sí anybody tó fẹ́ shoot yẹ.
No cast and
Òun ló fọwọ́ pọmọ lẹ́nu. Does it make sense? Does the answer make sense with the question tí adájọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀? Ṣó ta lé ara wọn?
Ẹ ṣe gan ni sà.
Ṣe ẹ gẹ́ mi sà? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀ ń gbọ́ wa báyìí.
Ọ̀rọ̀ ńlá ni. Bẹ́ẹ̀ni.
Ṣe rí kínní kó má di pé princess gbẹ̀san? Ṣe rí, wọ́n ti fẹ́ra wọn, wọ́n ti fẹ́ra wọn, wọ́n ò fẹ́ra wọn mọ́. Ó dàbí kí n lọ fẹ́ obìnrin kó wá ní ọmọ kékeré kan kí wọ́n máa fẹ́, kémi náà dẹ̀ lọ́mọ, kí n lọ máa bá ọmọ ẹ̀ sùn. She won't take it lightly with me now. Èmi kò lè gbà nìkan tó jẹ́ pé ẹnìkan fẹ́ àbúrò mi, àbúrò mi ò sínú ọkọ mọ́, àbó wà ní ọkọ, wọ́n yẹra lálẹ́, kí àlè ẹ̀ wọ́n máa bá ọmọ ẹ̀ sùn. I will take it up.
Bẹ́ẹ̀ni sir, you are right.
Kó yọ̀rọ̀ pé máa nà lọ́mọ yẹn, ọmọ eléyìí, ọmọ tó gbà tọ́ ni, kì í ṣe pò ló bí. Ah, tẹ́ bá wo fídíò ẹ̀ nígbà tí Punch gbé jáde, ó ń bẹ̀bẹ̀ pé kó pa òun sílé, kó má pa òun síta. Ẹ̀dẹ̀ ń sọ pé ó ní kó wá play role upon what you are saying. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run sà, kí gbogbo wa ká ní ìbẹ̀rù Ọlọ́run tó gbọ́jọ́ kan gbogbo wa máa kú.
Ó yé mi.
Ọmọ yẹn ni ká jà fún. Ọmọ yẹn lóbìnrin yẹn jà fún, kì í ṣe láìfẹ́, kì í ṣe ìfẹ́ pé wọn ò fẹ́ra wọn mọ́. We should hold that word. Ká mọ̀ rẹ̀ dání, torí ọ̀nà tí bàbá Ìjẹ̀ṣà tọ̀, ọ̀nà ìparun ni lójú ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ tó dání, ó ti ṣe lákọ̀ọ́kọ́, ó tún padà wá rí ìfẹ́ ṣèké lórí ọmọ yẹn.
Ó ti yé mi.
Ẹ jẹ́ kí n bèrè náà bàbá Ìjẹ̀ṣà pé tó bá yẹ pé ọmọ ẹ̀ lèèyàn ṣerú ẹ̀ fún, báwo ló ṣe máa ṣe fẹ́ nìyẹn?
Yóò máa
Let's ask Baba Ìjẹ̀ṣà question. Tó bá jẹ́ pé ọmọ bíbí inú ẹ̀ lẹ́nìkan náà tíátà ṣerú ẹ̀ fún, báwo ló ṣe máa rí? A lè rí náà àwọn àgbà òṣèré tó jáde tó ní ẹ ṣèbí àwọn máa ń ṣeré abẹ́rẹ́ anísùn abẹ́rẹ́ anísùn, ó ṣe wá dín gbàgbéra ní lọ́lé ẹjọ́. Can we all hear the statement? Àwọn tó ń kọ́ wa ní eré tá a fi ń kẹ́kọ̀ọ́ ní màmá yìí ti sọ̀rọ̀ pé tíyàn bá ní orúkọ, èèyàn máa ń protect ẹ̀ ni. Bàbá Ìjẹ̀ṣà ti protect his integrity, he didn't protect his name.
He was careless.
Let's say this to the reality. His reality, kò protect orúkọ ẹ̀, kò protect integrity ẹ̀, kò protect n tó gbé dání. Pé n tí mo gbé dání ẹyin ni ó ti dé òkè, kò mọ àwọn tó ń bọ̀ náà.
Ọ̀rọ̀ ńlá ni o.
Ọ̀rọ̀ àìkọ́gbọ́n, àwọn ló ń kọ́ wa lọ́gbọ́n ní tí wọ́n rí inú ayé ló fi ń kọ́ wa lọ́gbọ́n là ń wéré wọn. So now he has been stained. How can he clean up his name?
Ó ga o, ó ga.
Torí gbogbo àwọn kan dá owó fún, if it's me, it's him, I will accept my fault. I am guilty. I don't need about six sound, seven sound. I'm guilty. Ntí mo ṣe, mo jẹ̀bi. Ẹ fojú àánú wò mí. The case will die down. But àwọn kan bẹ lábẹ́lẹ̀ tó rú sinimá gbà báyìí ló ṣe máa rojọ́. Ẹ jẹ́ kí n fún ní sample kan sà. Fídíò kan lọ viral láìpẹ́ yìí. Ọmọkùnrin kan ti London dé, ó mú Nàìjíríà passport dání, ó mú rí passport ẹ̀ dání, ó gbé onínàbì lọ sí yàrá ìwọ̀.
Bẹ́ẹ̀ni.
Mi ò pé ẹ rí fídíò yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọbìnrin yẹn gba owó tán, ó dẹ̀ tún jí passport bọ̀ pé ẹ sápò àti gold tó mú dání àti diamond ẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé ní ìgbẹ̀yìn ẹ̀, lady kan jáde, ó ní à fíìmù làwọn act o, láìsí ẹni tó shoot ń bẹ̀, láìsí ẹni bọ̀ tó shoot bẹ̀. Lady yẹn gangan gan jáde, mo ní fídíò lọ́wọ́ pé fíìmù làwọn act, ẹ jẹ́ ṣàánú owó ọmọ ẹ̀kọ́ máa lọ tó báyìí o. Ẹ wo rú ẹ̀jẹ̀ ṣe fíìmù nìyẹn. This guy was saying tí ò bá fóun ní passport yẹn àti diamond, òun kò ní kú òun lé yẹn, or else òun máa get ọlọ́pàá arrest yẹn. Táwọn àbúrò ẹ̀ fi dé, àbúrò ẹ̀ tó ní òun dẹ̀ sọ fún un lánàá kó o má gba ọmọbìnrin, nǹkan tó ṣe nìyí o. Ọmọ yẹn ò tún nà án. Àwọn ẹ̀dẹ̀ search it, onú ọmú ẹ̀ ló kó sí. Can we imagine that?
In fact.
Ní abẹ́ ọmú ẹ̀, ó dẹ̀ rò ó tó ẹ̀ sọ́ra, ó dẹ̀ ní kò lè máa disgrace lójú àwọn àbúrò ẹ̀. And the sinner came out and tell us pé òun àti fíìmù ni just to clean herself torí ọjọ́ ìmíì tẹ́lómi bá bá pàdé.
In fact.
So ẹ jẹ́ ká ṣe rere torí òní kọ́, torí Èmi ò ní sọ bẹ́ẹ̀ torí mummy yìí ti sọ ọ̀rọ̀ tán.
Torí ọ̀la.
In fact, God bless you ma, you will live long with this thing you are doing.
Amen, sir.
You will live long. I really appreciate this program. This is a program we need to understand láti kọ́ gbogbo àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn òbí aláti máa ṣọ́ ọmọ wa, aláti mọ ibi tó ọmọ ń gbé. Ókè, ẹ wo program tó ń gbé lọ láìpẹ́ yìí. Bàbá 75 ló ń bá ọmọ ọdún mélòó sún ọmọ ọdún 9.
Ah.
Tí bàbá tí ẹ Oríyọmí Hamzat àjọ jáde, ṣé ká sọ pé wọ́n ṣẹ̀kí bàbá yẹn náà ọ̀pù ni?
Àbí?
Àbí?
Bàbá gbẹran dání, ọmọ gbẹran, ọ̀yà ìyá gbẹran gbọgbé gbọgbé fún bàbá. Bàbá dẹ̀ bá ọmọ sùn. Ó dẹ̀ ní àwọn grown up children. What a shame is that in this Nigeria?
In fact.
Ṣé set up nìyẹn náà?
Ó terrible, ó terrible. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣèbórí Yọmí ló gbé ṣe yẹn pé ṣé ẹ mọ òun ṣá? Ó ní bẹ́ẹ̀ ni mo mọ̀ yìí. Ó ní ṣé ẹ ṣe bẹ́ẹ̀ pẹ̀lẹ́ lọ́lé lálẹ́, ẹ sòótọ́ fóun. Ó ní ẹ̀kan lòun ṣe. And it disvirgin the lady and it destroy the lady's life. Ọmọ ọdún 9. Let's share the fact now. Ká máa wọ́n àmọ́ òtútù mú mi, mò ń sunkún gbà tí mo ṣe òyìn ni pé what, 75 years old?
Kí ló wùyàn lára ọmọ
9 years.
9 years to 75 years. Ẹ wo ọjọ́ orí ọmọ yẹn sí bàbá náà, ó jìnnà gan. Omi jábọ́ lójú ike. Why this life is like this?